Iṣu, iṣu. Iyán, iyán. Àmàlà, àmàlà. Gàrí, gàrí. Ẹ̀bà, ẹ̀bà. Fùfú, fùfú. Ẹ̀wà, ẹ̀wà. Àkàrà, àkàrà. Mọ́ímọ́í, mọ́ímọ́í. Ìrẹsì, ìrẹsì. Òróró, òróró. Epo, epo. Pọ̀nmọ́, pọ̀nmọ́. Ẹja, ẹja. Ẹran, ẹran. Ẹyin, ẹyin. With this, my dear friends, we've come to the end of today's class, and I do hope you learned something new today. Then don't forget to subscribe to my channel and click on the bell icon so that you get notified of our weekly Yoruba classes as we upload them. Like this video, share it with your friends, and comment. Till I see you in the next class. God bless Nigeria. God bless Fatai Oyeyemi. God bless you all, my dear friends, wherever you're watching from. See you in the next class. Bye.